Friend to tell another friend to join us. This is your show, and you know how we roll on this show.
Definitely. We roll your way along your path and we get to speak it the way it is.
Yeah, and on this show, we get to say to you just the way it is.
No embellishment.
No sugarcoating.
And no shying away from the topic.
Yeah, real issues, real conversations, and of course, with real people.
People.
So, welcome to your show again. The show is Real Talk with the Ladies Plus One On your choice station, Honor 103.5
Plus one. FM. You can get to watch us on the Facebook.
Yeah.
And of course, you can participate in the program. This is your show.
Yeah, you can get to watch us on Facebook at Honor 103.5 FM on Facebook. And of course, we'd like to have all your reactions, your comments, your questions, the bass and the bows. We're actually ready for all that today.
And the Bisagbosa. Yes.
Because we are going to entertain you, we are going to educate you.
And we're going to inform you.
Yeah, very important.
Yes.
If it concerns family matters, Yeah, on this show.
It's our business.
So welcome to your show again. My name is Rachel Oluwafemi Oladipupo. You know you can call me Ray.
Radiant Ray. I am Oluwakemi Ademola Remu.
Thank you, Dr.
Simply Katie.
Dr. Katie.
Thank you.
Yeah, we do hope to have Pastor Fuji Adekunle in the house shortly.
The whole house.
Yeah.
The whole drama.
And of course, Eno Akinrefon, sweetheart.
Yes.
She will soon be here.
Of course. You know, the truth is right now we're going to have mother and daughter's talk.
In fact, mami,
Ọkọ mi.
Ẹ̀yin lẹ máa ń sọ pé kí n máa ní sùúrù.
Ṣé orí sùúrù ò kì í tán?
Ẹ̀yin àgbà náà jẹ̀ tún lẹ máa ní ó ń bọ̀, ó ń bọ̀.
Àwọn là ń dẹ̀dẹ̀.
Ẹ̀hẹ̀n. Ṣe rí sùúrù, èmi ò mi rò bóyá mo lè ní sùúrù ju bí mo ṣe ní í lọ o.
Ó tí o sùúrù ò kì í pọ̀ jù o, onísùúrù ló ń wù fún wàrà kìnìún o.
Èmi ò nídìí wàrà kìnìún, wàrà màálù ó ti wà òkè mi ìṣàṣejù o.
Ẹlòmíì gan burú ju kìnìún lọ. Ẹlòmíì burú ju kìnìún lọ.
Mo ti gbọ́.
Ṣáà mú sùúrù jọ ọkọ mi.
Ṣe rí bọ̀bọ̀ yẹn?
Bọ̀bọ̀ wo?
Kúnlé, èmi ti sọ.
Ee, ìwọ ọmọ yìí. Olówó orí ẹni bọ̀bọ̀ yẹn.
Ẹ wò ó, kò sí, èmi ti sọ fún yín màámi, ẹ̀yin lẹ ń dá mi lọ́wọ́ kọ́ Kò sígbà tí mi ní padà filẹ̀.
Kí ló tún dé? Ẹ Ọlọ́run ò ní jẹ́.
Ah, mo ti gbọ́.
Orí mi kọ́. Àyà mi kọ́. ọkàn mi kọ́, mi ní rí wàhálà.
Ṣé mo pé up till now Week àwọn ọmọ yẹn ti resume tí ó ti ń lọ sí third week tí wọ́n ti resume.
Ẹ kí ni wàhálà? Kí ló ṣẹlẹ̀?
Kúnlé ò sanwó school àwọn ọmọ yẹn o.
Ẹ ṣé kò sí?
Kò sanwó school, kò kì í ṣe pé owó oúnjẹ ló ń fi. Tẹ bá béèrè owó lọ́wọ́ ẹ̀, òun ní responsibility.
Sùúrù.
Responsibility wo ló fẹ́ ní? Ok, primary family ẹ̀ ní primary responsibility ẹ̀ ní wá.
Bẹ́ẹ̀ ṣe bó mọ̀ pé he's an African man, he's a typical African man.
Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú being African or whatever.
Àní wàá máa mú sùúrù ni ó mọ̀dẹ̀ sọ fún ẹ kó tó lọ yàn kan bí tó ti yàn o.
Ah, ẹ ṣé wọn wá kí n fẹ́ ẹni tó kù di tí ò àbí ẹ wo Ẹ wo, èmi ṣá, èmi mo help ẹ ní mi ìjẹ̀mọ́ ẹ pé bó ṣe máa padà rí lélẹ́yìí.
Ah, wo ṣàrọra. Mú sùúrù, nǹkan ẹ òkun òkun ó rírí kọ́ sàmà òru ká tún máa bù ní.
Ẹ ok, ṣó yẹ kí n béèrè owó school àwọn ọmọ ẹ lọ́wọ́ ẹ kó máa sọ fún mi pé o ní family function?
No, kí ló ṣẹlẹ̀?
Wípé,
Ṣó ní lọ́wọ́? Ṣó ní?
Ìgbà wo lẹ ṣe máa mọ̀ gbà tó ní àtìgbà tí ò ní ni?
Ẹ kí ló sọ pé ó ṣẹlẹ̀ gan-an?
Kúnlé Èmi ò mọ̀ gbà tí Kúnlé ní rí, mi ì mọ̀ gbà tó ní rí.
Ọlọ́run á fi sọ́wọ́.
Because ah, ẹ ṣèbẹ́yìn náà ń gbàdúrà, èmi ò mọ̀ gbà tó ní rí o, because ojoojúmọ́ complain ni kó rí kinní complain ni.
Ṣáà bá mi mú sùúrù, bá mi mú sùúrù. Ẹ bá mi mú sùúrù, bá mi- Ṣé o mọ̀ pé mo máa ń wà lẹ́yìn ẹ̀, mo dẹ̀ máa ń support ẹ̀, ṣùgbọ́n lọ́tẹ̀ yìí mo sì support ẹ̀ náà ni. Tí bá ní kó mú sùúrù tí ẹ náà mò ń ṣe pẹ̀lẹ́ tó gbò tó bá dilé jù gbà mí kàn sáré bí mi sáré yọ fún ẹ.
Ẹ mélòó ni màá máa béèrè owó lọ́wọ́ yín, màá máa béèrè owó lọ́wọ́ yín, béèrè owó lọ́wọ́ yín? Ṣé bí àwọn àǹtí mi ṣe ń ṣe nìyẹn? Àwọn bọ̀dá mi ṣáà wà ní wọ́n ṣáà ní family tiwọn.
Àwọn àǹtí ẹ
Wọ́n sọ fẹ́mi pé òun help me.
Ẹ wò ó.
Mo ṣe ń délé ni kéèyàn máa sọ fẹ́mi pé òun ràn mí lọ́wọ́, ẹ ó kù díẹ̀ káàtó. Ṣé tí orí akátá bá léwó, ẹ ṣé torí akátá bá léwó, ó yẹ ká gbọ́ látẹnu adìyẹ? Ó dẹ̀ máa bẹ̀ mí, kó máa bẹ̀ mí, ó máa bẹ̀ mí every time kí n calm down. Ọkùnrin máa ní sùúrù ni. Ẹ no problem, ó ti délé.
Ẹ pẹ̀lẹ́ sà.
Hello.
Ẹ káàbọ̀.
Gbogbo ẹ kúlé o.
Ẹ káàbọ̀.
Dádì Báyọ̀ ń lé ẹ̀pẹ̀lẹ́, káàbọ̀.
Grandma.
Ẹ kú ṣéèní.
Ẹ̀yin àtàntí Ṣọlá jọ ń tẹ̀léra yín bọ̀ ni.
Sí.
Ẹ kàn tí ẹ rí pé mi ò sọ nǹkan kan, bọ̀dá mi.
Báwo ni jàre, àbúrò?
Ee, ó lágbára o.
Tó bá mọ nǹkan tí mo gbọ́ lé ní tẹ́tí mi gbọ́ lé
Ó kí pọ́pọ́n o. Kí lẹ́yìn tí gbọ́ ládùúrú ń tẹ́tí mi ti gbọ́ lẹ́nu ìṣe tí mo jókòó síbí.
Kọ́ bá dà pé mi ò kí yín o, mo kí yín o.
Ẹ ò bá má tiẹ̀ kí mi.
Ó máa pọ̀ o.
Ìwé yín ò ṣe é fi pamọ́.
Mo rí mú ètè sọnù o ní tí etí mi ti gbọ́
Ṣé kí n tó dénà àbí?
Bọ̀dá mi.
Tó bá rí message tíyàwó ẹ̀ send sí mi.
Ẹ ti rajà, ẹ̀yin lẹ́nu ìyàwó.
Tó bá rí message tíyàwó ẹ̀ send.
Ẹ̀yin lẹ́mọ tẹ́ ẹ rí ń tà.
Àbíyàwó wa, àbíyàwó.
Bọ̀dá, ìyàwó yín ni o. Torí tó bá jẹ́ ìyàwó tèmi, ìyàwó títí wa táwa lọ fẹ́ tá a fẹ́ ní ṣùlọ́kà.
Tó bá rí Epistle tó send sí mi.
àbà.
Àfi bíi pé mi ṣe kankan rí.
Àfi bíi pé mo kéré nínú ayé bírú àwa ìṣe tó kéèyàn kan sọ̀rọ̀ kó kàn sọ̀rọ̀ ṣàkàbí ẹni pé kò rí wa.
Téèyàn bá ṣáà ti fẹ́ fẹ́ téèyàn bá ti fẹ́ fẹ́ téèyàn bá ti fẹ́ fẹ́ ọkọ.
Bọ̀dá tèmi, àwọn kan help wọn. Yamayama. Ish.
Ṣe rí àwọn lesson kan wà, màmí, tí mo ti sọ pé àwọn ọmọ mi obìnrin, ṣe rí obìnrin púpọ̀ tọ́lọ̀ fún mi yẹn, màá jẹ́ kó mọ̀. Ṣe rí àwọn family kan wà téèyàn kọ́lọ́ má jẹ́ kó mọ wá kàgbà kó.
Ẹjọ́ ẹ jẹ́ jọ́ sọ tinú ẹ̀, ẹ jẹ́ kó sọ gbogbo ohun tó kù nínú ẹ̀, kó jẹ́ sọ́kà kó sọ, kó sọ tán.
Kúnlé.
Kí ló sọ yẹn?
Ṣó mọ̀ pé láti
Dá padà, dá padà, dá padà. Don't ever call me Kunle again. I have warned you times and again. I am Adekunle, four syllables.
Adé fill ground, ó full ground, ó remain.
Ṣó fẹ́ gbọ́?
Tó bá fẹ́ sọ.
Ṣó mọ̀ pé over time, 2025 yìí, mo ti ń try láti maintain peace.
Járí wàhálà.
Àmín.
In fact, gbogbo àwọn tó jẹ́ mọ̀ mí, gbogbo àwọn tó jẹ́ mọ̀ mí, even ní ibi iṣẹ́ gan, mo ń try because wàhálà 2024 yẹn pọ̀ fún mi. Mo jẹ́ sọ fún ẹ, ok, mo ń béèrè owó school lọ́wọ́ ẹ, o ní kinní kan ṣẹlẹ̀, kò sówó lọ́wọ́ ẹ, January gùn, January yìí lọ fà. Ìgbà gbogbo bó ṣe ń jáde kiri pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ ní December, mo ń sọ fún ẹ, tó bá ti ń ṣe fàájì, máa yọ owó school, máa yọ sọ́tọ̀. Tó bá ti ń rẹja, èyí tó yẹ kó fi ra plate mẹ́ta, bóyá kẹ́ máa rẹyọ kan kí gbogbo yín jọ máa pín jẹ.
Bọ̀ wá bíi four.
Nǹkan tí mo wá ń sọ fún ẹ sìn, àwọn ọmọ wa fẹ́ sanwó school, ó ti mọ̀ pé àwọn ọmọ yẹn, wọ́n ti máa ń sanwó school wọn before resumption. Ó jẹ́ mọ́ pé mo kú máa ń yá ẹ tẹ́lẹ̀. Ìgbà tí ó jẹ́ sagbára mọ́ kí mo wá fẹ́ bọ́ lọ́n fà.
Ìgbéraga.
Ó bá fa kò sí nǹkan tó fẹ́ bọ́
So àwọn ọmọ yẹn wọ́n
Ti ẹ̀yẹ kéèyàn ò gbọ́ lẹ́nu ìyàwó pé mo máa ń já ẹ lówó ọmọ sùn.
Ẹ kí wá ní ẹ ṣé mo parọ́ mọ́ ni?
Ṣé mo ọ̀rọ̀ ní
Sọ́kà rẹ̀ fúyẹ́.
Ṣàlejò wà ń bí báyìí ní ṣòótọ́ ọ̀rọ̀ ní kán máa sọ ẹ wo, eyé máa gbé nǹkan gbóná mọ́ o, àǹtí Ṣọlá.
Kí
Ilé ìbọ̀dá tèmi lèmi wà yìí o.
Kì í ṣe ilé ọkọ yín, kì í ṣe ilé ọkọ yín.
Èèyàn kan ò dẹ̀ lè cover ẹnu mi. No, èèyàn kan ò lè cover ẹnu mi o.
Àti gbọ́.
Èèyàn kan ò lè sọ pé kí n má sọ̀rọ̀ o.
Kúnlé, Kúnlé, alpha pẹ̀lú owó school àwọn ọmọ yẹn, because mo wo nǹkan tó lè fa wàhálà, because mo ti ń gbọ́ kùrùkẹrẹ òṣì tẹ̀ ń ṣe kiri kó jẹ́
Adékúnlé jẹ́, Adékúnlé jẹ́
Bọ̀dá mi, bọ̀dá mi, ẹ má gbàgbé, ọjọ́ Saturday ni a fẹ́ yí ẹ̀yìn òkú.
mi.
Torí gbogbo àǹfààní
Torí ẹ̀yẹn gan, ṣé kò ṣe because of gbogbo àwọn téèyàn ṣe.
nǹkan tá à ń rí yìí gan, Abiyamọ tí ò sùn lọ́rùn tó ń súre fáwọn ọmọ ayé.
Ó ní náà. Yes.
Òun ló ń jẹ́ kí ní àjò máa nítumọ̀.
Torí ẹ̀ lèmi ṣàṣe wá ń tèmi o, màmí ló rán mi o.
Tí ìbá ṣorí bàbá wa nínú sàárè tó ń súre fẹ́lẹ́dàá wa.
Báwo láyé wa ò bá ṣe rí?
Pékélé pékélé, òkú jẹ gbèsè, ta ni ó san?
Ọmọ tí òkú ò fẹ́ẹ̀lì náà.
Nítorí tí wàá kú tẹ̀jọ́ sinmi lọ́rùn nǹkan.
Ẹ kí wàá ní nǹkan tó ń sọ títí láyọ̀? Mo gbọ́ English ẹ.
Ìgbà tí mo rí pé ẹ ti jọ gbà bí gbọ́ ọtí orí pé mo ti dákẹ́ fún yín.
Yóò gbé àkókò ní ká lè má sọ̀rọ̀ mọ́.
Èmi ò èmi ò èmi ò béèrè nǹkan tó pọ̀ lọ́wọ́ ẹ̀.
Èèyàn kò tiẹ̀ lè dá gogo tiwa lẹ́nu.
Mi ìbéèrè nǹkan tó pọ̀ lọ́wọ́ ẹ̀.
Kí ló béèrè?
Bá mi transfer 350,000 kí n yanjú owó school àwọn ọmọ mi, kí n mọ̀ epo kúrò mẹ́. Ìdánwò tẹ bá wá fẹ́ ṣe òkú mọ̀ ìpàdé àròdè yọ̀ ní mi. Tó bá fún mi láyè ń biṣẹ́, kí ló dé, màá wá. Tí wọ́n bá jẹ́ fún mi láyè ń biṣẹ́ náà, ìwọ̀nba tí má lè ṣe, màá ṣe kó tó dọjọ́ náà. Mi ì tako pé kó má yẹ̀yìn grandpa ẹ̀ padà wọn, mi ì fẹ́ wàhálà. Mi ì jẹ́ tako nǹkan kan bọ̀.
Ó sọ nǹkan kan
Bá mi transfer owó school àwọn ọmọ mi báyìí.
Owó yẹn ò tiẹ̀ pọ̀ náà.
Mi ì lè Mi ì lè stand kí wọ́n lé àwọn ọmọ mi ní school. Gbogbo nǹkan ni mo gbà, gbogbo nǹkan ni mo gbà.
Bàbá ẹ̀ kò fìyà jẹ́, kò sí wàhálà.
Ó mention figure kan bẹ̀ yẹn lẹ́ẹ̀kan.
Péré.
Mo wá ní bóyá slip of tongue ni.
Kí mo mention? Ṣé o mọ gbogbo iye tí total tuition wọn jẹ́ mọ́ ni?
300 and.
Ẹ̀ka ṣáà ní 50 bíi 42,000 gbọ́ àwọn ipa fẹ́ ra àwọn nǹkan kéékèèké, ká ṣáà pàjọ́ ẹ̀pọ̀ sí 50.
Ṣé ráyé báyìí?
Èló ni mo ti send tẹ́lẹ̀ tẹ́lẹ̀?
Ah, èmi ò mọ ibi tó bá send owó sí, bóyá kó lọ wá ń bẹ̀ o. Ò fẹ́ mi lówó o. Owó tó fún wa ìgbà tán fẹ́ wọlé school, ó ní àfi ra snacks, ká fi ra kínní. Iye tó bá ṣe ni ó sọ síta.
So wisdom tiẹ̀ kò wá sọ fún ẹ wípé bí wọ́n ṣe ń sọ pé kébi ó máa ṣẹ́ owó kù láàrin owó tí mo fi rẹ̀ jà pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi.
Kò yẹ kó wo snacks, ó lè ṣẹ́kù.
Kó máa yọ owó lẹ̀ nínú owó snacks. Èló ni mo send ẹ tó polówó snacks?
Kọkùnrin má kà tó.
Kí ló ṣẹlẹ̀ Eh?
Ah, Ọlọ́run, Ọlọ́run, àwọn ọmọ wa òkú ní ṣìyàn.
Àmì.
Wo bí nǹkan tèmi ó sọ fún ẹ, mi ní o má yẹ̀yìn òkú grandpa ẹ̀ padà o.
No, gbogbo wa ni grandpa ṣàdúrà fún lọ́nà ọ̀run.
Ṣùgbọ́n Èmi ò
Bẹ́ẹ̀ni. Gbogbo grandpa tiẹ̀ nice. Ah, no, grandpa wọn nice, ọkùnrin bíi tiwọn ó ṣọ̀wọ́n.
Kí ni nǹkan tá a fẹ́ ná? Ṣọlá, èló ni?
Òkú òkè bá láàyè rojọ́ o.
Bọ̀dá mi, ṣe rí ibi tí àṣejù tó ti máa ń wọ ọ̀rọ̀ àwọn kan lélẹ́yìí.
Eh?
Torí list tá a gbé wáyé ní ìsìn, tá a bá wo list yẹn fínífíní, gbogbo ohun tí màmí ní kẹ́ ẹ fáwọn náà, mi rò pé ó fẹ́ ju àkàrà, àkàrà la fẹ́ ṣe, òróró, ẹ̀wà. Tá a bá wo gbogbo ẹ̀yẹn náà.
Fẹ́yàn mélòó?
bọ̀dá mi, Bíi 200 àbí?
Fẹ́yàn mélòó? 750,000.
No, kò tiẹ̀ tó bíi 200.
Àní mo tiẹ̀ wá ń sọ pé ókè.
Wọn ò ní mú nǹkan kan, àwọn tó ń bọ̀.
Ẹ ṣe sùúrù mà, bọ̀dá mi ní point.
Nǹkan tí mo tiẹ̀ ń try láti sọ ni pé òkè, ṣé nígbà tí wọ́n bá wá jàkàrà láta, ṣé wọn ò ní mú nǹkan?
Ó yẹ kán lè mú nǹkan bọ́, èmi ò tiẹ̀ fẹ́ ṣàṣejù. Bọ̀dá mi, ẹ kọ́kọ́ ṣe mọ̀ pé department alákàrà lèmi wà.
Bẹ́ẹ̀ni, ó yẹ.
Ẹ̀yin lẹ wà ní, ẹ lè wà ní department tí wọ́n máa mú. So ẹ ṣe 250 sẹ́mi, màá manage ẹ̀ bíi 30 tó bá kù lórí ẹ̀yẹn náà mo lè.
A lè máa lo pure water níbi òkú.
Ah no, God forbid. Ah, no.
Kéèyàn má ẹni àwọn tí ò tó kan tó ń pera wọn púpọ̀.
Ẹ tiẹ̀ gbọ́dọ̀ tẹ̀jẹ̀ sílẹ̀.
Ẹ wo bí
Táwọn ẹgbẹ́ wọn
Wọ́n gbọ́dọ̀ tẹ̀jẹ̀ sílẹ̀ bíi màálù.
Wọ́n máa fi wọ́n ṣe Bẹ́ẹ̀ni.
Ó ṣe ẹ̀dẹ̀rọ̀ ọmọ fi sáyé.
Bíi màálù.
Gbogbo àwọn ọmọ tó kù.
Bọ̀dá mi, ẹ kàn tiẹ̀ tún wá mọ̀ bìkan, ṣe mọ̀ pé àwọn òkú yẹn, ẹ mọ̀ pé wọ́n máa ń ṣe party lọ́hùn.
Wọ́n ń ṣe meeting o.
Kó má tiẹ̀ wá di pé tí grandpa wa bá lọ sí party yẹn, wọ́n á wá sọ pé kò lè wọ bẹ̀.
Daddy Báyọ̀
00915103555
Ẹ jọ̀ọ́, ẹ ṣe ní kíákíá.
09151035555. Sórí Kúnlé.
Bẹ̀dádì Báyọ̀
Tó bá tí ò bá wo bí tí ò bá send.
Màá send wọn bá sí ẹ náà, a máa jọ yọ síra wọn ni.
Wo bí tí wo bí tí ò bá sanwó school àwọn ọmọ mi.
Màá san díẹ̀ ń bẹ́ẹ̀.
Wo bí, èlò ni díẹ̀ tó fẹ́ san?
Ah, ṣé kókù máa gbé wa rí lọ́nà ọ̀run?
Àbí?
Kókù máa gbé wa ṣépè lọ́nà
Kókù má lè lọ party, kó má lè lọ wà ń bẹ àwọn tó kù náà.
Ẹ wo, èmi ò tiẹ̀ bá yín jiyàn bọ̀, nǹkan tèmi máa sọ fún ẹ, Kúnlé, after this time,
Tracy
Yeah.
make set priority ẹ̀ right. Ṣẹ́rí nǹkan tó máa ń bà mí inú jẹ́ jù láyé mi, màá mi ti ní kí n má máa sọ̀rọ̀ yẹn ní pé kí ọkọkùnrin wà ah.
Ẹ ó ti o.
Sọdílẹ̀.
Ó ti o.
But all the same, bá ń send owó school àwọn ọmọ mi.
Ọ̀rọ̀ bá sọ nǹkan tó fẹ́ sọ délẹ̀ nìkan rẹ̀ lè fúyẹ́. Màá send owó school àwọn ọmọ ẹ, ṣùgbọ́n ètò a máa ṣe lẹ́sẹẹsẹ.
Èèlò ló fẹ́ ṣe ń bẹ̀? Máa send
Èmi ò lè gba wà láwìn o, mi ò dẹ̀ lè gba òróró láwìn o.
A máa yanjú tòkú ọ̀run.
Ṣé èèyàn kan ṣo ló kó ọ̀run bí?
091 09151035555.
Tí n bá ṣe 100 inú ẹ̀ nǹkan.
Bàbá ń bàbá ti lọ sinmi jẹ́jẹ́, wọn ò kúràn yín ní nǹkan kan àtìgbà tí bàbá jẹ̀ sí lọ, wọn ò dẹ́ nìkan kan láàmú.
Bàbá tó ń gbàdúrà fún wa lọ́nà.
Ṣé wọ́n ń lálàá?
Hello.
Ṣé orí grandpa rí lójú àlá?
Ojú òpó yẹn kò, ẹ tún lè try zero nine
Ṣé wọ́n rí grandpa lójú àlá? Ó gbọ́ nǹkan tó ń sọ.
Ẹ lè try zero nine one.
Báwọn tí wọ́n ń yọ sí.
Ìwọ ni wọ́n ń yọ sí àbí bàbá ń bàbá tó ti sinmi?
So àwọn tí wọ́n ń yọ sí yẹn tó ń fà wá ní information, wọn mọ̀ nǹkan tó ń sọ.
Ó ti da. Ṣe bá àǹtí Ṣọlá lọ́mọ ń yọ sí, wọn ò ṣe yọ sẹ́lòmíì látọjọ́ yìí, ó ṣe jẹ́ àǹtí Ṣọlá nìkan ni
Ṣáwọn yẹn náà ń bọ̀?
Torí pé wọ́n love mi gan gbà tán wà ní.
bàbá máa ń yọ sí. 09135001035. Àǹtí Ṣọlá tọ́jà ń yọ sí jẹ́rè wọn.
Àwọn náà Àwọn náà wà in charge of àkàrà.
Wọ́n ṣe kí ni? Wọ́n ṣe kí ni?
Wọ́n lè mú, wọ́n lè.
Wọ́n ṣe kí ni?
Ẹ wò ó jọ torí Ọlọ́run.
Èló ṣé kí n transfer 100,000 sí ẹ?
100,000 gbé, ó ti mọ̀ pé 100% owó school làwọn ọmọ yẹn máa ń sọ.
Fara burúkú balẹ̀ kọ́kọ́ àkọsápò lèèyàn ń kọ owó. Ṣé kí n transfer 100,000 sí ẹ náà?
Àní o ṣé sàkáǹtì school má wulẹ̀ ṣé sí mi, èwo làbọ̀rọ̀ mọ́ ṣé sí mi.
Èwo làbúrò máa ṣe tákẹ́sì àkáǹtì school mo ṣe tẹ́lẹ̀ ni.
Hello.
Hello.
Ọlọ́ọ̀bá aláàánú kò ní jẹ́ ọkọ̀ ọ̀rẹ́ mi.
Ah, ó máa ṣe.
Òun ni kó má para rẹ̀.
Àti fẹ́yàwó tẹ̀jọ́.
Ẹ ṣe bó ọbẹ̀ ni.
Owó ọbẹ̀ àtowó school.
Tó sọlá.
Sá.
Wọ́n lọ́dà tó ń gbé.
Ọ̀dádá.
Èyí.
Kí ni mo ṣe báyìí? Kí ni mo tún ṣe o?
Ó lálàá.
Ó kú sí nǹkan kan, ọkàn fẹ́ jẹ́ Joseph alálàá ni.
Ẹ ní January.
Grandpa máa ń yọjú sí i.
Ní January.
Gbogbo ìgbà tí n bá sùn báyìí ni mo máa ń lálàá grandpa.
Ah, èló wá ní ìkópa títẹ gẹ́gẹ́ o pé ọkùnrin dà lẹ́nu owó yìí?
Mo ti mi mo lé mo n tó mo Ẹ̀hẹ́n.
Ó ti ṣètò ewé. Òun ló wà ní charge fúnra ẹ, owó ẹ̀ ló fi ra ewé.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ ìgbà tí ṣe pé wọ́n sí lórí ìjókòó.
Ah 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 ah, bọ́dà Sheriff, ah ah, ẹ fi mí lẹ̀ náà.
Ọ̀rẹ́ mi.
Abẹ́ni lórí.
President Àjàre pàdé mi.
Rí tọ́lá tó bá ti di Monday sí Tuesday, á lọ yẹ VTL.
Ah, tó ó mọ̀ ṣeun o, mo ní ìdí.
Èwo lọ́mọ tí ó bẹ̀, ìwọ gan-an fẹ́ para rẹ̀.
Ẹ̀, ṣé mi ni mí mọ́? Ah,
Ah, ìwọ gángan ló fẹ́ para rẹ̀.
Ṣé torí pé mò ń dá títí lóhùn kí mọ́ dá lóhùn mọ́?
Kò sẹ́ńtì ọ̀ pé ọmọ àdá títí dàbí títí gan lọ́wọ́ kọ́ ọ̀dá lò.
Ah, kó
Ah,
Ẹ ṣeun.
fà.
Ẹ́.
Ṣẹ́jà o.
Ẹ ṣé, òótọ́ tèmi o.
Àbí àwọn àgbà mi ni.
Bọ̀dá Sheriff.
Ebi wọ́n ní ká bá ṣe lé látò sí ìta.
Bẹ́ẹ̀ni.
But oh, nǹkan tẹ́ ṣe fún mi lónìí. Ẹ wo.
Ó yé mi.
Ẹ̀yin bàbá wa fẹ́ yí padà ńkọ́?
Ìgbà wo lẹ̀ ń bọ̀ nílé? Mo fẹ́ bá yín sí ẹja lẹ̀.
Àti yan gidi èmi gan.
Bẹ́ẹ̀ ní sórí bú èyí ní wálé o, torí kọ́ mọ́ fi pọ́ìsì síbẹ̀, ayé rẹ̀ ò ní bàjẹ́. Orí tí ìwádìí yín wọ́n.
Ó ti dà, mo ń gbọ́.
Ìwà wálé yín mọ́.
Ẹ bá ń bá Kúnlé sọ̀rọ̀.
Lọ́ọ̀ gbọ́ pàdí mi.
Ẹ mò ń dáhùn rẹ.
Torí ó dà pé o ti fẹ́yàwó méjì báyìí fún àbúrò rẹ tóun ní kó máa wá sílé yìí. Wọn náà òbí ti ń sọ̀rọ̀.
Èwo ni kejì?
Jésù ah.
Ṣé bí n pé mo ti fìyẹn lẹ̀ ńgbà tí ariwo girama pọ̀?
Ta ni kejì?
Ó tún bí n pé.
Ee, ọlọ́mọjọ para rẹ torí Ọlọ́run.
Tẹ́ pariwo
Wọ́n mọ̀ jẹ́.
Àwa ọ̀rẹ́ tá a lè jọ ń kóra wá káàkiri àfẹ́ ṣe kádùnà ìtì ẹnìkọ̀ọ̀kan nu gbogbo wa.
Ó ti yé mi jàre.
Ẹ́ ah, ah, ta ló béèrè, ta ló béèrè ẹ, ta ló béèrè bí n gbé lọ́wọ́ rẹ̀?
Mo rò pé yẹn ló Mo rò pé yẹn ló sọ.
Tọkùnrin bá ti lè sọ̀rọ̀.
Èyí tó jẹ́ pé yẹ kó gbélé ọkọ rẹ̀ tí ó gbélé ọkọ rẹ̀ tó yẹ gbọ́dọ̀ bọ̀dá mi, bọ̀dá mi, bọ̀dá mi, bọ̀dá mi ni.
Èèyàn kò tiẹ̀ lè lé mi lẹ́yìn bọ̀dá mi o.
Ẹ, èèyàn lè lé ọ lẹ́yìn bọ̀dá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tí o bá fẹ́ lọ ìlú ọ tèfètèfè torí pé o ti fẹ́ pa ọ̀rẹ́ mi.
Bọ̀dá mi, ẹ gbọ́.
Wọ́n ṣe ń bẹ̀ ní ìsinyìí pé kò tọ́jú ilé ẹ̀ tí ọ̀dà tí ní inú ọdún ní ìsinyìí, èló ló ti sẹ́nu àwọn school fees ọmọ rẹ̀? Ó fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀. Ọ̀dà mi lójú kò tí ò tí ì sọ kankan.
Èyí wo kí lẹ tún sọ yìí? Personal kinní nìyẹn, èyí ò ní láti máa sọ nǹkan tó ń bá ṣe.
Kí ni tó wà personal?
Ó personal.
Kí ni tó wà personal?
Ẹ wo bọ̀dá Sheriff, ẹ tẹ́tí ẹ bá ń bá Kúnlé sọ̀rọ̀
Tó o tẹ rí sórí kí kọ́kọ́ bọ́ọ̀rẹ́ mi sọ̀rọ̀ o, torí mi ò fẹ́ kí ọ̀rẹ́ mi ó kún kékeré o.
Ṣeun jàre.
Bọ̀ fúnra fúnra èèyàn ní máa fọ́ fakú ara rẹ̀.
Mi ò ṣàkíyèsí.
Èyí àbúrò rẹ sọ fún ọ yí pé gbogbo ẹ̀ 250.
Ó lé o.
Ọfẹ́ sanwó school fees, ọfẹ́ san 340 sí 345. Wọ́n ẹ̀ tó jẹ́ pé ẹ̀ fi òkú lẹ́ẹ̀bí tó wà.
Èmi ò mọ̀.
Kó o fi sanwó school àtọ́wá sì di bóyá bíi Máàcì ní June, ẹ sì yẹ́yìn òkú padà.
Ẹ ṣé o.
Òkú ò mọ̀ ké.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Òkú ọ̀rọ̀ pé sílé ojú oorun rẹ lòkú ó ti rán pé àbí ọmọ ìfẹ́ gbàgbé ọkà.
Ẹ wọ́n wá Àdáwọn nìkan ni wọ́n máa ń rí bàbá lójú oorun.
Ẹni tó kù bá tiẹ̀ ń lé káàkiri ni kò yé wẹ̀jú.
Kàlẹ́ndà òkúrú lọ́nà ọ̀run ni mo.
Ó rí pé ṣe kólé kólé kí n bọ̀ sọ̀rọ̀ pé o rí pé ìyá ìyàwó rẹ̀ o ti fẹ́ mọ ọbẹ̀ ní yẹ̀yẹ́ lójú rẹ̀.
Irọ́ àwọn
Kó o tó dé àwọn ọmọ tó mọ wà lẹ́yìn, mọ́ ọmọ tó mọ wà lẹ́yìn ilẹ̀kùn tó sùúrù, mọ́ ọmọ tó mọ wà lẹ́yìn ilẹ̀kùn ń rọ ìyàwó rẹ̀ yìí pé tó bá ti nídìí owó kó wá máa gbà. Ó sì tún wá sọ bákan bákan nísìn.
Ẹ̀yin títí ń táṣìírí ẹ̀ tí máa
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ là ń bẹ títí pé kó lè ibi tó bá bí ọmọ lọ sọ ẹ̀.
Tó.
Ní ìsìn ó ti wá tó ọ́nà ní ìsìn yìí, owó wà torí pé ọ̀sán àwọn kò ní pé níjẹta kéètì bí àkàlà mu ní ọ̀dọ̀ ìyá tọ́pẹ́ ń bẹ̀.
Ẹ wo, ẹ mọ sọ yẹn later, ẹ mọ bọ̀dá Sheriff, mò ń bọ̀.
Owó tí ń wà ìtorí àná òfin ní ìní wálé yín, bóyá o ti ń fetí kọ irọ́ ni kèlè kéètì mẹ́ta àwọn tàbí ṣe kíní ni o.
Àwa tẹ̀ ti gbà fọlọ́run.
Ó di dandan kọ ọ̀rẹ́ ìyàwó tó bá dáa yọ gbàpọ̀ náà lé ọkọ rẹ̀ torí pé kò síbi tí ń lọ. Ẹgbẹ́ ní ẹ̀ẹ́ ìwọ ló tún máa fi ẹ̀ẹ́ àwọn àgbà ń pẹ̀tù sí yàn nínú ìwọ náà fi ẹ̀ẹ́.
Ẹ wo Bọ́dá Sheriff, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹtù rẹ jẹ.
Mo fẹ́ sáré dójú ọjà tí bá wá dé
Ọ̀dà kò sí wàhálà. Ọ̀dà ọ̀.
Ilé tí náà tó o, ẹ ṣé tẹ́ bá wa dá sí
gbogbo àwọn tó kù ilé tí yín á tó ilé yóò ní dàrú.
Ọ̀rẹ́ mi.
Ah, ẹ wo, mo tẹ máa ń fẹ́ kéèyàn sóòótọ́ ọ̀rọ̀. Ẹ wo, let's go on this very quick break, and after this time, Real Talk with the Ladies continues. A lè gbé pé o, ìgbà tá a bá dé ni.
On the 103.5 FM.
Do you need a reliable and super fast unlimited internet for your business and home use? If yes, iWorld Networks is your solution. With our uptime affordable internet via fixed broadband, no data caps and throttling, you can enjoy your distance learning, business meetings, and family time with our reliable internet. With 24/7 proactive customer support and 99.8% uptime. We also provide connectivity for offices, schools, financial services, hotels, government, etc.
Chat with us on www.iwn.ng. iWorld Networks, we've got you covered. Sign up and get connected today.
Let's go. This is your radio.
Unless we make broadcasting accountable, it is going to be very hard to change anything else for the better in our society. That is why all established and aspiring broadcasters are enjoined to join Society of Nigerian Broadcasters, SNB, the only legally recognized professional body for broadcasters in Nigeria. Registered since 1994. Bẹ́ẹ̀ni o, ìjọba ti wá ró Society of Nigerian Broadcasters, SNB, lágbára láti issue operational license fún gbogbo ẹnikẹ́ni tó fẹ́ ṣiṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú ìtọ̀sẹ̀ tó tọ́. SNB has successfully gone through all the different stages of becoming law. A jẹ́ pé fún ẹnikẹ́ni láti rẹ́sẹ̀ walẹ̀ gẹ́gẹ́ bí agbóhùnsáfẹ́fẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní láti jẹ́ ọ̀kan lára ọmọ ẹgbẹ́ SNB. Join now and be glad you did. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ láti dọmọ ẹgbẹ́ SNB, ẹ pè alábòjútó National Coordinator Dr. Yemisi Bangbose lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08033315256, or better still, visit www.snb.com.ng. Be fulfilled as a broadcaster. Join SNB.
On 103.5 FM.
Jerusalema ikhaya lami, ngilondoloze uhambe nami, zungangishilana. Jerusalema ikhaya lami, ngilondoloze uhambe nami, zungangishilana. Olúwabọ̀nà, I'm not perfect, I came from ruthless times as a juvenile. Ngilondoloze zungangishilana. Look into my eyes, see pain and sacrifice. What's on my mind? Trying to survive. Ngilondoloze zungangishilana. Tọ́ba ká ẹ mọ́ wòrò, ó di wòrò sí wòrò. Èmi wọ́n wá mi ní gbòòrò, tójú kò ojú òru. Ní ẹ̀mí tèjú sòrò, táyé ṣe ń sòlò. Láti ìkọ̀rọ̀ sí gbòòrò, náà tún Ìkòròdú.
Yes, welcome back. The show is still Real Talk with the Ladies One.
Plus One.
Yes, today we want to talk about something highly relatable. And when we talk about something relatable, we mean something that affects every family. From family A to family B, regardless. And last week, I remember we actually talked about external factors in marriage. We talked about the extended family and your own family, the immediate family, your
The family you are creating, the one you are in charge of.
Where you are the The head of the neck.
Head of the home.
You are either the head of the family or you are the neck supporting the head. So, and today we also want to talk about something that affects families. In that drama, tẹ́ bá gbọ́ wa, tẹ́ bá wò wá dáadáa, ẹ máa rí pé conflict kan ṣẹlẹ̀ nínú ilé. Conflict yẹn wà láàrin ọkọ ẹ̀yin ọkùnrin ẹ̀ ń try o.
Wọ́n ń try o, a gbọ́dọ̀ gbé fún wọn o.
Because in fact Responsibility yẹn ó pọ̀.
Àwọn náà nílé. Ó pọ̀. Bẹ́ẹ̀.
Kẹ́ tó wo ti family tiyín.
Nǹkan tó ń jọkùnrin náà nìyẹn o, nǹkan tó ń jákin nìyẹn.
Okay, hello, hello, hello sir. Ah, ẹ sọ̀rọ̀ sókè tẹ́ bá ti gbé kọ́ yín. Ẹ jọ̀ọ́, a fẹ́ gba reaction yín, a fẹ́ gba comment yín, a fẹ́ kẹ́ bá wa darapọ̀ lórí ètò, a fẹ́ kẹ́ bá wa dá sí i. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé tọkọ máa wò pé mo gbọ́dọ̀ ṣe tàwọn tèmi ná, mo gbọ́dọ̀ ṣe, ó máa dàbíi pé Immediate family yẹn bí ìgbà pé wọn kì í ṣe tiwọn.
Èèyàn gbọ́dọ̀ tẹ́ láwùjọ. Ṣé pé wọ́n ti perception iná níbí báyìí ní Áfíríkà, wọ́n máa ń rò pé wọ́n lè bá mi fara dà á, ṣùgbọ́n àwọn tìta mi gbọ́dọ̀ tẹ́ ń ta.
So 091, tẹ́ bá ìfẹ́ bá wa darapọ̀ mẹ́tò, ẹ̀yin tẹ́ ti pè wá ńgbà tá a lọ fún break, 09151035555, 09151035555. Ẹ tún lè pè sí 09135001035. Àwọn nọ́mbà tẹ́ fi lè darapọ̀ pẹ̀lú wa lórí ètò lónìí nìyẹn. So today we want to talk about family planning.
Yes.
Tá a bá ti sọ̀rọ̀ family planning, ní
Kì í ṣe baby planning.
Baby planning,
perspective àwọn ọkùnrin àbí bóyá gbogbo èèyàn,
Baby regulation.
Family planning yẹn tí a máa wò pé implant náà, àwọn ṣẹmọ oríṣiríṣi táwọn obìnrin máa ń ṣe wípé tó fi máa ń fètò sí
iye ọmọ tán máa bí.
Bọ̀ ju bẹ́ẹ̀ lọ, Ó dà pé family planning yẹn ó ju torí báwo la ṣe ṣètò àwọn tó ti wà ńlẹ̀.
Ìyẹn kọ́ là ń sọ. Òun náà dẹ̀ wà very important.
Family planning tiẹ̀ wà important.
Ṣé fètò sọmọ bíbí?
Irọ́ o.
Go family planning gangan, life planning.
Ètò ìṣúná.
Life planning of the family is very important. The quality of life that the family will enjoy vis-a-vis the provisions that are available. We need to plan our families.
Yeah. So and ibi family planning ní priority tiwa. Tá a bá ní ètò, tá a bá ní àgbékalẹ̀, tá a bá wò pé okay, nínú ìdílé wa, a máa jẹ́ ti sọ pé gbogbo ẹbí ló gbọ́dọ̀ máa ṣe review, evaluation 2024, báwo ló ṣe lọ, kí ló jẹ́ kí family wa fara, kí ló jẹ́ kí ebi pa wá ní twenty twenty four.
Kí la lè yọ kúrò, kí la lè fi kún.
Kí ló ibo kí làwọn kan tó ṣẹlẹ̀, ìgbésẹ̀ wo la gbé tára fi dẹ̀ wá, tára fi tù wá, ìgbésẹ̀ wo la gbé tó fẹ́ dàbí wípé ó fẹ́ mú ìnira wá, kí ló yẹ ká ṣe sí i?
Kí ló tiẹ̀ tún wá ṣẹlẹ̀ tó lójoojúmọ́ ní nǹkan ń gbówó lórí sí i? So báwo la ṣe revise budget wa sígbà tí ì ṣe pé ojoojúmọ́ salary ń pọ̀ sí i?
Àwọn àlàkalẹ̀ wo la fẹ́ tẹ̀lé lọ́dún yìí?
Àwọn èèyàn púpọ̀ náà dẹ̀ ń sọ pé ọjà gan ò tààrà jù bẹ́ẹ̀ lọ mọ́.
Owó tó bá wà nílẹ̀ lẹ́ máa fi rajà.
Owó iléèwé dẹ̀ tún gbó, ó ń gbó, ó ń lọ sókè sí, owó epo ń lọ sókè, gbogbo ẹ̀ ló ṣáà ń lọ sókè, àfi tó ń wọlé iná.
Okay, hello, hello.
Mo ti ń bá ọ̀rọ̀ bọ̀, orí ẹni balẹ̀ lọ́ba kú.
Bẹ́ẹ̀ni, ẹ ra sà.
Èmi ò bá rọ títí kí kọ́ mánéjì 200 nínú three fifty tí ọkọ sáré pé ọkọ ẹ fẹ́ ṣí ẹ̀, torí 350 mo rí wọ́n fẹ́ ṣí ẹ̀ báyẹn.
Owó sukú àbí? Ẹ ibo ni kí n ti rí ètò kù?
Torí tí ló wọ́n fọ́ 100,000 tẹ́lẹ̀, ṣe sùúrù.
Ìbéèrè mo béèrè, mi sì béèrè.
Ẹ wà á náà ṣe sùúrù.
Mo ń gbọ́.
Kọ́ yá wa ní 350 yòókù, àmì 150.
Àyà àsán ayé ẹ ò yọ.
150 péré náà ní kókó yà wá.
2025 la wà.
Ọba tó bá ti ń pínṣẹ́ ẹ̀ ṣe á pín adìẹ.
Etí èmi Kọ pèsè rẹ̀ ṣe o, yóò dáwọ́ ẹ̀ padà fún. I trust my friend. I trust mo trust ẹ̀.
Ó yọ sí bẹ́ẹ̀.
Màá tún bá fi
Tẹ wá rí 150 yòókù, tí 150 yòókù ilá fi ṣe ètò olókùdé.
Yẹ́yìn bàbá padà. Kò kárí ẹ̀.
Àmọ́ tí àbúrò tó bá ní 150 ò lè tó, bóyá kó náà lọ wá 100,000 yòókù.
Ló bá tán.
Tí òun náà bá, tí ọba wá rí 100,000, kí mo fún bàbá lọ́rùn pé kí wọ́n send ₦100,000 tó bá kù.
Ara ẹ̀ náà ni nígbà tó jẹ́ pọ́n lè sunkún.
Ìyẹn bàbá lọ́rùn.
Nígbà tó sì lè sunkún, wọ́n á lè send
Torí níwọ̀n ìgbà tí wọ́n fi lè sunkún, ó yẹ kí mo lè sunkún lọ gbé owó ní báńkì láti.
Wọ́n á send owó.
Ẹ wo bọ̀dá Sheriff, ẹ ṣe bọ̀dá Sheriff, ẹ wá, ẹ jẹ́ ká jọ gbé nǹkan yẹ̀ wò kíákíá.
Kí lẹ fẹ́ wa pè?
Yóò ké pẹ̀lú hello, ok, wọ́n ti lọ. Pẹ̀lú ètò ìṣúná tó ń wà lórílẹ̀‐èdè yìí, tá a bá ń sọ ajẹ̀tí sọ pé ní ọ̀pọ̀ gbẹ̀yìn ọkùnrin ló gbèrú jù.
Bẹ́ẹ̀ni.
Because ṣẹ́rọ́bìnrin tó bá nàánú gbà mí, èèyàn á máa nàánú àwọn ọkùnrin yẹn. Bó tiẹ̀ jẹ́ pé ńgbà míì tẹ́ bá fẹ́ ṣàánú, ẹ bá ń pìtì wọn náà, àwọn náà, àwọn bíi Kúnlé yìí Wọ́n ní ọjọ́ tó bá ti pìtì ẹ̀, tó ti ṣe ọbẹ̀ ẹlẹ̀ fún báyìí, tó ti gáàgé máa wọlé fún, ọjọ́ yẹn ni òtún ní fẹ́ fowó ọbẹ̀ ẹlẹ̀ mọ́, àánú ti pọ̀ lọ́wọ́ ẹ̀.
Wọn jókòó jẹ́.
So nǹkan tá à ń sọ ni pé responsibility yẹn, ọrùn yín ló pọ̀ sí. Ẹ̀yin lẹ máa ṣe fún family ìyàwó, ẹ máa ṣe fábúrò ìyàwó, ẹ̀gbọ́n ìyàwó, ṣe mọ̀, ẹ ṣáà ní fẹ́ kójú yín bàjẹ́ nígboro, ẹ máa fẹ́ ṣe fáwọn ọ̀rẹ́ yín, ẹ máa fẹ́ ṣe fúnra yín. So setting your priorities right. Pastor Fuji, mo fẹ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín to your own gender. So how should we set our priorities right?
Well,
financially.
Especially because there's no how you run your life without finances. And as the head of the family, èèyàn á jókòó sọ ni. Because the truth of the matter ni wípé ẹ̀yin méjèèjì lẹ jọ ń run family o, you are just privileged to be the head of the family.
Ní tí ó bá sì wọlé, tí ó bá jáde, ó yẹ kẹ́ ẹ jọ ṣe kíni o, kẹ́ ẹ jọ nà ń bẹ̀ fúnra yín, kẹ́ ẹ ṣàlàyé ẹ̀ bí ó bá ṣe lọ. Àwọn kankan wà tó jẹ́ pé ẹ máa cut off, ẹ fà àwọn kankan ṣáájú, ẹ fà àwọn kankan tẹ̀lé, ẹ fà àwọn kankan sí tó bá ṣe é ṣe, àwọn kan dandan gbọ̀n, àwọn kan lábẹ́ àkóso bó ti wù kórí, àwọn kan tó bá ṣe é ṣe ni. Irú àwọn ìpele tó bá ṣe é ṣe, ẹ gbọ́dọ̀ mú wá sí ìpele dandan gbọ̀n. Ìhun tó bá jẹ́ dandan gbọ̀n.
Ẹ jẹ́ ẹ máa yànnà náà, àwọn wo ni tó bá ṣe é ṣe, àwọn wo ló gbọ́dọ̀ wà ní dandan gbọ̀n?
Bẹ́ẹ̀ni. Àwọn tó bá ṣe é ṣe. Àwọn tó wà ní ìpele dandan gbọ̀n ni tó ní í ṣe pẹ̀lú ìrìn àjò àwọn ọmọ, pàápàá jùlọ ní ti ẹ̀kọ́, ní ti ìlera. Tó bá yẹ pé ní towó ẹ̀yìn Ọlọ́run ò tí yọ̀ǹda lé, ní ti owó ilé, àwọn dandan gbọ̀n nìyẹn o. Towó ná, ìyẹn náà wà ní ìpele dandan gbọ̀n.
Owó ọdẹ.
Ti ìlera, Owó ọdẹ, torí dandan gbọ̀n làwọn yẹn. Ṣé ẹ̀rí tẹ́ bá ti wá yanjú àwọn dandan gbọ̀n tán àti oúnjẹ, because tí ò bá sóúnjẹ ńnú, kò lè sí rìn lẹ́sẹ̀ o. Tí ò bá sí rìn lẹ́sẹ̀, kò ní sí Kò ní sí ntí ọwọ́ mú wọlé.
Kò sí lè sókun, Ọlọ́run má jẹ́ aṣàìsàn.
Torí bẹ́ẹ̀, àwọn dandan gbọ̀n nìyẹn: oúnjẹ, ètò ìlera, Owó iléèwé àwọn ọmọ, ilégbèé, iná, owó iná, owó ọdẹ.
Ilégbèé.
Lẹ́yìn ìgbà tẹ́ bá wá yanjú àwọn yẹn tán, lóòótọ́ dandan gbọ̀n náà láṣọ o, àmọ́ aṣọ ní grade olórí, ó pín sóríṣiríṣi. Má lọ kẹ́gbẹ́.
Aṣọ láti ẹ̀ ń wọ̀ òwòrán aṣọ.
Aṣọ tó bá ti ń di pé ó máa fa àpò ìṣúná ẹbí ya, àlàyé fi ilẹ̀ sẹ́gbẹ́ kan, má kẹ́gbẹ́. You don't have to be you're not Yeah, you're not there to impress anybody.
January tiẹ̀ la wà.
So face your family and work on what works for your family. Àwọn ìkejì ìpele tó bá ṣeé ṣe ó ní a fẹ́ ṣe kinní báyìí, à ń rò pé ká ṣe ń gbà báyìí, ó ṣe tí agbára ẹ̀ ò bá tí ì sí, ẹ shift date yẹn. Tẹ́ ẹ bá lè shift date yẹn, ẹ edit nǹkan tẹ́ ẹ ti sọ pé ẹ fẹ́ lò. Tẹ́ ẹ bá fẹ́ lo nǹkan tó wà lókè, ẹ gbé wá sáàárín. Tágbára àárín ò bá gbé, ẹ gbé wá sílẹ̀.
Ẹ gbé lẹ̀.
Tí ò bá dẹ̀ tí ì ṣeé ṣe, ẹ shift ẹ̀.
Ẹ
Jùlẹ̀.
Ó jẹ́ bó ṣe jẹ́. Ire o.
Okay, sir, ẹ ti sọ fún wa nípa lágbùn bẹ̀yẹn. Then Dr. Kate, I actually want us to discuss about education. So when we talk about education, some parents think it have to be very expensive before it will be good. So very quickly, how can we plan our finances when it comes to education?
Well, it's opportunity cost.
Excuse me, for somebody like Kunle, who would have to borrow to pay for a term, and after this term, a tún ṣẹ̀ṣẹ̀ máa yáwó, torí mo bí Kunle ṣe máa ń struggle tó bá fẹ́ sanwó school, tó bá fẹ́ sanwó school àwọn ọmọ yẹn.
But his social activities are also high, according to the story. So the first thing is, one, education is learning, is a learning process. You want your children to understand and learn in a safe environment. So an average school will do, because the curriculum is the same at the university level. So it means that we don't have to have social engagement, because a lot of people pay for the social association of their children.
The ambience, the environment.
Yes, instead of paying for the real education. So you can have support for those children. That means home lesson teachers can support with some supplementation at home, so that what you're paying out is not too expensive. My suggestion is this. For your clothing, when you look at your salary per month, let it not be less than 20%. You know, your overhead cost. Overhead has to do with lights, water, maintenance of the environment and everything, like 5%. Then you have to have some level of saving. That one, that's 10% for you to save into your future.
Savings báwo?
10% for God. That is it, because if you don't bring it to that level, then the debt you owe, if you owe money, you're going to pay a lot.
Nǹkan tó wà, yeah, anyway, nǹkan tó wà practical.
No, you know the problem now is No, if you don't have an investment mind, if you're not investment minded, then you're going to have issues.
Ṣé à ń rí savings gan mọ́ báyìí? Okay o.
It's either you are developing your career, you're developing your mind, you're developing yourself. So if you're not doing that, you're not sowing anything. So our children are part of the investment you give yourself by paying their fees.
And okay, I actually want us to see it from this angle. Okay, do you have to pay out of your nose?
No.
So mi tèmi lọ ni ara family planning náà could also mean that we change our children's school to where we can afford.
Yes, Select a school close to the house, close to the house and affordable.
And affordable, because education, like you said, not only at university level,
There is a general curriculum for everybody.
the same General curriculum, educationist wà ń bí, sweetheart, ẹ help wa, because curriculum ṣó yàtọ̀? Ṣé school olówó ńlá, curriculum wọn yàtọ̀ sí olówó?
Basically, just like what you mentioned, there is nothing wrong if you want to put your children in a school where the ambience is everything, or there are some special facilities that you'd want.
Extracurricular.
Okay? But then, considering your purse as is what we are discussing on this table now, there are some things that might not be necessary for the child at a particular level.
Okay, that some people would, you can imagine a 2-year-old being taught martial arts. There is very little, and this Extra taekwondo and the rest of them.
Taekwondo.
These particular skills are good, but at that age, it doesn't really add so much to the child.
Swimming and the likes.
And these are some of the things that will be put into the tuition schedule for the child at the end of the day that makes everything overblown. By the time you have to pay for Swimming school, you have to pay for this party, you have to pay for color party, you have to pay for excursion, you have to, and your salary
Jama party. Excursion. Outside Nigeria.
Costume.
is not growing. So at the end of the day, look at what exactly is your priority concerning your child's education. Do you want your child exposed to all those things? Okay, or do you want the basic of what the curriculum covers, which is what every child would have in all the schools? I mean, there is a place where everybody meets at the end of the day. It's the same WAEC, it's the same external exams, all right?
Common entrance first.
So, Same common entrance and the rest of them. So look for a school that is able to provide all of this without doing injury to your pocket.
Without breaking the bank.
And I also think if our children know that we overextend ourselves in order to meet their desire, you'll discover that that child will never know his true place. And then I've seen parents that over take their children to certain schools. Now, when the child comes on holiday, the child hates the family because they are not matching up with the stories that other children are telling. So you're putting a lot of pressure on that child to tell lies and to match up. People have found themselves denying their parents. And these parents are borrowing cooperative money to meet a class that they don't belong to.
Why should they?
So we are actually saying this to you today wípé ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ káwọn ọmọ yín mọ bẹ́ẹ̀ ṣe tó Bẹ́ẹ̀ ṣe tó láti ilé so that ẹ ní ní issue pẹ̀lú wọn, àwọn náà ò ní ní issue pẹ̀lú ọjọ́ ọ̀la wọn.
Bẹ́ẹ̀ni. Kì í dẹ̀ ṣe oore ni pé belong to a class you don't belong to, it will stress you.
Because trying to trying to really do not to, it's gonna stress emotionally, psychologically,
And if you have to save and borrow to pay fees, all I mean all the time,
Then that means your school all through.
Yes.
All the time.
Three times in a year, second
Ayáwó ní first term, ayáwó second term. Ẹ jọ̀ọ́, stress yẹn ò necessary.
Ẹ̀mí èèyàn kankan ò gbé, kò dẹ̀ need.
So we are saying this to you. Ṣé rí àwọn ọkùnrin, àwọn ọkùnrin wa, ẹ jẹ́ ká pity wọn.
Ẹ cut ẹ̀.
Ṣe rí pressure tí ó wá òbí Dr. Keti ṣe ń wojú mi.
No, torí ẹlòmíì, no, let's put it right.
Dr. Keti wojú mi pé.
You see, No, let's put it right. Some men, it's not that they don't have some money. It is the management of that money.
Òun náà là ń sọ.
Bó ti wù kó rí, ó yẹ ká pity wọn.
So the management, téèyàn bá ṣe lọ mutí.
Ẹ pity wọn, ẹ pity àwọn ọkùnrin.
What has pity to do with a man you respect?
Ok, ẹni sùúrù.
We honour you. Kì í ṣe pity nǹkan.
Nǹkan ẹni sùúrù, ibi tẹ́mi ń lọ lélẹ̀, ibi tẹ́mi ń lọ lélẹ̀ ni pé ẹ jẹ́ ká manage, ẹ jẹ́ ká make life easy, ká jẹ́ kó easier fún àwọn ọkùnrin.
Let's manage. For both of us.
Ẹ jẹ́ kó máa bọ̀ lé, kó máa rẹ́rìn wálé náà, kó má jẹ́ pé tó bá ti ń bọ̀ lé.
Káyà wọn máa ṣe
So ẹ jẹ́ ká take it easy.
Ẹ wo,
January la wà yìí, 2025 yìí pọ̀ gan. So àwọn nǹkan tá a bá lè achieve, irú Àǹtí Ṣọlá tó fẹ́
Ẹ jẹ́ calm down fún àwọn.
Kì í ṣe bí school fees o.
yẹ́yìn òkú grandpa padà, kò yí dandan kó ṣẹlẹ̀ ní January.
Ìyẹn ò tiẹ̀ sí bẹ́ẹ̀.
In fact, Mr. Sheriff gan ti suggest pé a lè ṣe March, a lè ṣe some other time. So ká prioritize àwọn ọmọ wa.
Ṣọlá sọ pé òkú máa sunkún.
Ẹni tó lálàá tó náà Ẹni tó lálàá náà tó rókù tó ń sunkún ló máa pa, ló máa rẹ òkú ẹ kó má sunkún mọ́.
Àǹtí Ṣọlá, eré pa Àǹtí Ṣọlá ti pọ̀ jù jọ. So nǹkan tá à ń sọ fún wa nípa ẹjọ́, ẹ jẹ́ ká set priority wa right ní 2025, and àwọn ọkùnrin wa, ẹ jẹ́ ká bójútó àlàáfíà wọn, ìgbáyé gbádùn wọn.
Ó ṣe pàtàkì o, kẹ́rù èèyàn méjì má di tẹnìkan.
Nǹkan tí mo fẹ́ mẹ́nu bà gan-an, ibi tí mo fẹ́ parí ọ̀rọ̀ sí gan-an nìyẹn. Ẹ mo fẹ́ fi àkókò ìrọ̀ gbogbo ẹ̀yin gender mi, ẹ wo ẹ àìfìtìjú kárùn o.
Bẹ́ẹ̀ni.
Then yes, o máa gbọ́, "Ah, ọkàn mi sọ fún mi, ẹ̀mí mi sọ fún mi." Lóòótọ́, we listen to our spirit, we listen to our mind, we listen to our heart, but let's also learn to listen to our body, because ara náà máa ń sọ̀rọ̀. Tára ẹ bá ti ń sọ tí ò fẹ́ bá ẹ lára mu, tètè gbalé ìwòsàn lọ, sọ fún madam wípé ó ń ṣe ẹ́ bákan bákan, torí tọ́jú ara ẹ. It's better for you to have your husband than not to have your husband.
It's best to have your partner for life o, ẹ jọ̀ọ́.
I tell you.
So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká fi stress. So
Ẹ bá dẹ̀ ń ṣàkíyèsí pé daddy ń ṣe bákan bákan náà, ẹ bá wa ṣe kí ni ẹ attend sí wọn.
Then tó bá ti jẹ́ pé láwọn ọ̀rẹ́, Èmi, I think that the issue with Nigeria is àwọn ọ̀rẹ́.
And the same thing with madam too, ẹ jọ̀ọ́.
Obìnrin mi ó fẹ́ bẹ́gbẹ́ pé, ọkùnrin mi ó fẹ́ bẹ́gbẹ́ pé.
Kò sẹ́ni tí ò fẹ́ bẹ́gbẹ́ pé kétì, but cut your coat according to the
Ẹ fọ̀rọ̀ ẹgbẹ́ sílẹ̀ o.
According to your material.
material available. So to everyone who joined us on this show, I want to say a big thank you to you, Agunbiade S.A. Sheriff, Miss Grace, good afternoon, man, and Uncle Kunle, education of your children is very important. Àwọn náà ti gbọ́. Lisa Watts and okay, Oladipupo Olubunmi, thank you so very much for being part of this show. Let's do this again next week, same station, Honor 103.5 FM. My name is Rachel Oluwafemi Oladipupo. Thank you, Farouk, for doing a fantastic job.
Yeah, my name is Sweetheart. Please watch out for yourself.
I am Oluwakemi Ademola Remu. Plan a budget.
Well, I am Olutola Shefoluwa, Pastor Fuji.
Take good care of your health. You need to be alive to either be a good or a bad man or a bad husband, a good husband. Just stay alive. God bless you.
Ilana, look into my eyes, see pain and sacrifice. What's on my mind? Strength.